Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
And Fathia came to that party and wọ́n bully ẹ. Tẹ́ bá ibi Dorcas ṣe bully àǹtí yìí, this same olórí burúkú amẹ̀bọ Gistlover yìí, tẹ́ bá ibóye bully àǹtí Fathia, bully FK, bully ìgbà. Tẹ́ bá rántí that very day, wọ́n tún push narrative, wọ́n ní àgbọ̀n jẹ àṣẹ oúnjẹ. Àwa tá a fi millions of naira gba hall, tá a fi millions of naira sanwó àwọn tó fẹ́ gbóúnjẹ wá, wọ́n tún push narrative, wọ́n làṣọ oúnjẹ. You see this amẹ̀bọ Gistlover, Dorcas Esabod, tí ò bá sí àwọn tó gbé ẹjọ́ wa lọ fún wọn, ẹ gbọ́ mi, kò sí anybody tó máa sọ bọ́. A dúpẹ́ lọ́jọ́ tèmi pé àwa náà ti ń sọ̀rọ̀ sókè. Kò sẹ́ni tó lè bully anybody. If you come for me, I will come for you. So lánàá, Àjọtàn Fathia ti fẹ́ ṣe party ni mo ti bẹ̀rẹ̀ sí ní mo sọ fún ààrẹ àjẹun mọ́lé, abẹ̀ sí ní dáwó, torí mo rẹ́yìn olórí burúkú kan tẹ́ ní kí EFCC wá gbé ya yín. Àmọ́jọ́ tí mo ti ń rojọ́ ń bí tẹ̀ ń bú mi, tí mo rá ń polówó ọjà mi, ẹ pé EFCC kó wá fún mi lówó. Ẹ̀yin ọmọ má ṣàǹfààní, ẹ̀yin ọmọ ìran ẹrú, ẹ̀yin ọmọ ìran ẹrú tẹ́ ti kú sínú oko ẹrú, tẹ́ lè rí bá ti ṣe. Ẹ̀ ń wọ́ọ̀dlì, ẹ̀ ń wo gbá, ẹ̀ ń wà wo olórí burúkú lẹ́yìn. Nígbà tẹ́mi ń ṣiṣẹ́, ẹ̀yin ṣòṣì ni, ẹ̀yin ń ṣẹ̀sìn kiri ni. Nígbà tẹ́yìn rọ opportunity, tẹ́yìn rówó gbà kiri lọ́wọ́ àwọn èèyàn, àwa ò rí nǹkan kan, àwa ń kiri ọjà kiri ni. Orí yín burú bí orí egun tó ń léwèrè. A wọlé tán lánàá, a wọlé tán. Àjọtà ní Fathia ti sọ pé àwọn fẹ́ ṣe party, àwa ò jẹun mọ́lé, a bẹ̀rẹ̀ sí ní dá owó oúnjẹ wa ní 1 1 naira, 2 2 naira. Ó yẹ àǹtí Fathia lánàá, ó yẹ kò yẹlẹ, ó yẹ Alhaji Pasuma, ọ̀gá ńlá, ọ̀gá ọ̀gá, ó lẹ́nu brọ́dà mi ní wáyé tí ẹ kó àpọ́nlé wa, ẹ ṣe sà, ojú òní tì yín. Bàbá ọkọ mi Alhaji Balinga, mo rí yín yesterday. Àná ẹ kí lórúkọ brọ́dà mi, Èrè Àsálátù, another wonderful soul, Èrè Àsálátù. Gbogbo ọjọ́ tí mo ti ń ṣe party, Èrè Àsálátù will come, wọ́n á kọrin, wọn ò dẹ̀ ní gba kọ́bọ̀ lọ́wọ́ mi ní Èrè Àsálátù. Bàtà ṣe party ní Oriental yẹn, Èrè Àsálátù came, he sang, he did everything, he was there throughout. Ìfọ̀ àgbà tẹ́rẹ̀ Àsálátù lọ, mi ò mọ̀ gbà mo rẹ́ Èrè Àsálátù lánàá. Ara àwọn tó máa jẹ́ kẹ́sìn Islam kó wùyàn ṣe nìyẹn. Bọ̀dá yẹn ti dájú, kọ́lọ́n bá mi gbé, kọ́lọ́n bá mi, Ọlọ́run tó ń gbé ga kó má gbé ṣubú, kọ́lọ́n bá mi gbé ọwọ́ ẹ̀ sókè sí i. Èrè Àsálátù is a wonderful man, is a wonderful man. Tẹ́ bá fẹ́ kọrin Islam, ẹ pèrè Àsálátù. Ọ̀dì àní orí ẹ̀ wà ń bẹ̀, ó dúró orí, ó dúró digbí. Èmi ò ní purọ́ fún yín, àwọn eléyìí ò ní níyín lára o, àwọn eléyìí ò ní palẹ̀ mọ́ eré láago 12 àárọ̀. Àwọn èèyàn dáadáa nìyẹn. Èrè Àsálátù was there, brother mi àtàtà, mo lọ pọ́n wọn lé. Mo pàdé màmí Fàlíwèrè pé màmí Tóyìn Tomato, wọ́n pọ̀, màmí eré wọ́n pọ̀. Ah, ó yá àǹtí Fathia lánàá, ó yẹ wọ́n. Ṣe wá rí ẹ̀yin sérékodé tẹ̀sẹ̀ join film industry, I hope you learn from àǹtí Fathia Balogun. Ṣó orí àwọn tó lọ ń dá ogún lẹ̀, tó ń tiẹ̀ pé kó má bàa lágbájé ṣe, kó má bàa tẹ̀mọ̀ ẹ̀dùn ṣe, ìwọ ló máa forí dá gbé ogun ẹ̀. I hope you learn from àǹtí Fathia Balogun. Àǹtí Fathia Balogun ó ra ń dáṣà ayé ẹ̀, wọ́n á bu, wọ́n á ṣe, wọ́n á mọ̀ ìyá oníyà sí nǹkan tó ń ní sọ sí. Tó bá ń bàjà, tó bá pè é sí nǹkan rere, abẹ́ ṣe. Ọjọ́ ta dẹ̀ ti wà lórí social media ń bí àgbọ́ bíi pé àǹtí Fathia Balogun pé blogger ó lọ ń ba ayé èèyàn jẹ́, àti ìgbọ́ lórí kan nìyí pé àǹtí Fathia, ah ah, ó nà fẹ́ rí nípa ó nà gold ni. See the gele wey match am for that place. Àgbọ̀rí o, àbẹ́yìn gbọ́rí ibi tí blogger mi ti máa sọ pé wọ́n pe òun for one hour, pàǹtí Fathia Balogun pé òun for one hour? Kò sí rí, kò sí rí. Ẹ̀yin èèyàn wa, ẹja lajú nílẹ̀ Yorùbá, ẹja lọ ajé, má yẹ ká fọwọ́ ara wa bá yé ara wa jẹ́. Ẹ má jẹ́ ká máa hùwà bí àwọn òpònú àwọn kan, ẹ má yẹ ká máa hùwà bẹ́ẹ̀. Ẹni tó bá da, ẹ jẹ́ ká sọ pé ó da. Ẹni tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká sọ pé ó kù díẹ̀ káàtó. And Fathia ó ṣe dáadáa, ó ṣe dáadáa gan ni, ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Kọ́lọ́run bá láàánú kó bá wa ṣe dáadáa fún wọn in return. So I was there yesterday and I really enjoyed myself. Pé mo rẹ́yìn olórí burúkú kan, ẹ̀yin olòṣì ẹ̀dá kan, ńgbà tán ní kẹ́ ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́. Ẹ̀yin olórí burúkú ṣọ̀pọ̀n kéku ẹlẹ́mìí gbẹ́ scott, olórí burúkú yín, ẹ̀ bá tún káyà yín máa rìn kọ́nà kọ́là rí kẹfọ̀ mi kẹ́ ẹ níyà yín lọ jí ₦91,000 gold. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ ẹrú tẹ̀lé kú lóko ẹrú táyé yín máa fi bàjẹ́. Ẹ já gbádùn ẹ kí lorúkọ amẹ̀bọ.
Fídíò tá à ń ṣe lọ, ká wá bọ́ sórí kí lorúkọ èyí táyé ẹ̀ bàjẹ́ yẹn náà, gbé bọ́dì wọnú sàárè, ká wá bọ́ sórí yẹn. Ǹjẹ́ ẹ rí ṣálábòsí ni mí blog anybody lánàá? Ẹ rí i pé àwọn amẹ̀bọ Gistlover, wọn ò lè ṣe kán má blog Lizzy Anjorin. Wọn ò lè ṣe kán má blog. Tán bá blog Lizzy Anjorin, wọn á kú. Kí lorúkọ?
Wọn ò ní jẹun.
Ẹ wọn ò ní jẹun. Olòṣì, kí lorúkọ bọ̀dọ̀ òṣì yẹn? Anybody tó bá ti súnmọ́ báyìí, Gistlover, arápálá arápálá lọ bá wọn, aṣàbùrú fún wọn. Ǹjẹ́ yìí rí, ṣé amẹ̀bọ ló lọ fún wọn lánàá? Ṣé amẹ̀bọ ló lọ fún wọn? Ṣé amẹ̀bọ lọ fún wọn lánàá? Ẹ àwọn nídìí láti post Lizzy àbí wọn post Lizzy?
Kébí má pa wọ́n kú.
Tábẹ̀bọ yẹn bá wá dá wọn lóhùn, olórí burúkú wọn tán lè gbà wọn á máa sá kìtìkìtì. Bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú. Ẹwà àti fétí ó yẹ kò yẹlẹ̀, ó yẹ kò yẹ kò yẹ sílẹ̀ fẹ́ àríkẹ́dà ní kó fún mi ní rice ẹyọ kan, ó ro rice kan. Ó yẹ o, ó yẹ àǹtí yẹn. Ah, ó yẹ àǹtí yẹn o. Ah, àǹtí yẹn pull crowd, bàbá yálàyà crowd ló pull, and not just àwọn pàǹtí èèyàn, prominent people. Fún mi ní ó ro rice ẹyọ kan.
Mo ti jàre, mo ti èmi náà à ń wà nú ayé yín.
Ok, irọ́ o, má sínú ayé mi. Ó yá, lọ bá customer ẹ̀. For those of you tẹ́ ẹ̀ mọ̀, ṣé ní ṣé picker wà níbí báyìí? Ṣé mo rí picker ẹ? Ṣé picker wà? Ask Àríkẹ́ that we get picker. Ṣé o mọ nǹkan tó ń pè ní picker? Má fọ́ gíláàsì wa o. Ṣé kò fọ́? Ṣé o mọ nǹkan tó ń pè bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ń pè ní a gram of gold lélẹ̀? Ask Àríkẹ́ that do we have picker? This is what they call, mi mọ̀ bí mo ṣe lè mú fún yín tẹ́ máa rí. This is equivalent to a gram of gold. Rice oró kan, tó bá dọ̀là, màá wá wọ̀n fún yín. Oró kan àbí oró méjì bábù. Tó bá dọ̀là, màá wá wọ̀n fún yín, màá wọ̀n fún yín ní live show. Ó rice oró kan náà ni mo jí ní Ìdúmọ̀tà. Rice oró kan báyìí ní ₦91,000 gold. Rice oró kan, rice ẹyọ kan, rice kéńkéré ọwọ́ mi. Ta ló ti jẹ rice dáadáa rí? Ta ló jẹ rice dáadáa? Ta ló ní rice ńlé? Kẹ́ ẹ lè wo ibi tí ayé Gistlover bàjẹ́ dé. Ẹ wò, ẹ wo ibi táyé Gistlover àtàyé àwọn olórí burúkú Yorùbá, ọmọ ẹrú, kó ṣe gbó Yorùbá o, àwọn ọmọ ẹrú tó kú sóko ẹrú ń tọ́ ni mo lọ jí láàrin Èkó Ìdúmọ̀tà, a gram, just a grain of rice ní a gram of gold. Tẹ bá ní rice Chinese gan tó tóbi dáadáa, a grain of rice of Chinese is even heavier than a gram of gold. Òun rè, a gram of gold rè, òun rè lọ́wọ́ mi, rice oró ẹyọ kan yìí. Olórí burúkú yìí, mi ní gbẹ́ escort. Àti pé pàápàá, ṣé kí n tó di speaker ni mo ti ń gbé escort náà? Ṣé mi wá jẹ́gbẹ́ ìyá aláya yín nínú ayé ni? Ṣé nítorí social media tó dèmi àti yín pọ̀, ẹ̀yin sọ pé online mo ti ń sọ̀rọ̀? Tán bá bí pọ̀ rí ìyá aláya àti yín dà, ẹ wá bá mi lójú ayé. Tán bá ti bí pọ̀ rí ìyá aláya àti tiyín dà, tẹ́ mọ̀ pé ìyá yín ló bí yín. Ẹ̀yin olórí burúkú aṣòṣì mámọ́, ẹ̀yin trolls, ẹ̀yin olórí burúkú Gistlover. Gistlover tẹ́ pé bó bímọ 10, ó máa gbé gbogbo ọmọ ẹ̀sìn ni. Amẹ̀bọ kó bímọ 10, á gbé gbogbo ọmọ ẹ̀sìn ni. Dorcas Esabod, kí gbogbo yín kẹ́ bẹ́gbẹgbẹ̀rún ọmọ, ẹ máa gbọ́ ọmọ yín sí ni. Ẹ̀yin olòṣì, olórí burúkú, olè, ẹ̀yin oníbàárà, ẹ̀yin oní òfò, ẹ̀yin àdánù. Gbé body sí mọ́ṣúárì, wọ́n lọ sọ pé ò wá fọ́mọ mi. Kọ́lọ̀ tó fi wá fọ́mọ mi, màá play ẹ̀ fún ẹ, màá wá béèrè lọ́wọ́ ẹ. Ó mọ̀ pé gun níṣi ni mú èkì òkì ń ṣìyànjà ń tó mú Dorcas tó pààyàn tó mẹ́sà bọ́ọ̀dù tí gbogbo orin orí ẹ̀ tán, kò yẹ kó o sá. O rí gbèsè ayé Gistlover bó ṣe ṣá málámálá. Ẹ olórí burúkú ṣọ̀pọ̀ kẹkùn. Ṣé kẹ́mi tó di speaker ni mo ti ń gbé escort? Èmi ó mọ iye ọdún ni mo ti ń gbé escort. Èmi wá ń ṣẹgbẹ́ ìyá aláya yín. Òjò ló rọ̀ tó kẹ́yẹlé àtèmi àtìyín pé mi ò ṣẹgbẹ́ ìyá aláya yín lẹ́mẹ̀ wọn bìlẹ̀ mímọ nǹkan tí mo ṣe, mi ń ṣe business mi ni. Ẹ̀yin lẹ máa kékú bájá ṣe ń kékú tòun tòlùgbúró lọ́rùn. Ẹ̀yin láyé yín máa bàjẹ́, ẹ̀yin ló máa tán fún. Tó ti ẹni tó bá ní kí n má rí tèmi ṣe, òun ló láyé ẹ̀ máa bàjẹ́ tọmọtọmọ ẹ̀. Ìyẹn ò kémi. In as much I did not come for you, stay on your lane. And Fathia ló ṣe nǹkan tó dáa fún yẹn. Ẹ̀yin lẹ máa gbẹ́jọ́ ẹ̀ lọ fún blogger, ẹ̀yin lẹ máa ṣe gbá, ẹ̀yin lẹ máa ṣàwo, ẹ̀ ṣàbúrú fún tán, á nìkan rẹ ṣe, ẹ̀ tó wọlé, ẹ̀ ṣojú fúrú. Ẹ̀ ṣojú fúrú.
Àǹtí Fathia, tó bá jẹ́ pé wọ́n wá sí party tèmi, ṣé mi àdánsì à ń party wọn lánàá? Bí wọ́n ṣe gbé Yorùbá film industry bọ́ yẹ gbé ṣubú nìyẹn. Ọ̀rọ̀ tí òkun ẹ lọ́wọ́, tí òkun ẹ lẹ́sẹ̀, àwọn olórí burúkú táyé wọn ti ta, àwọn ọmọ táyé wọn ti tọ́, tán tún lo káyámátá, wọn á wá pè wọ́n lẹ́yìn, wọn á ní kó o bá gbájà, wọn á ní kó o bá wo jà, wọn á ní kó o máa bú eléyìí, wọn á ní kẹ́ ẹ lọ sásábẹ́ fake account, ẹ máa bú àwọn. Òun ló yí àǹtí Fathia yẹn. Tó bá jẹ́ pé àǹtí Fathia ò wá sí party tèmi, ṣé mi á lọ party wọn lánàá? Ṣé màá lọ? Kó jẹ́ pé ńgbà táǹtí Fathia tí mi ò lọ party wọn, kó wò wípé òun náà ní wá party tèmi, ṣé màá dáǹsì alánà? Mo dáǹsì alánà yẹn bàjẹ́ bàjẹ́. Gbogbo nǹkan tẹ́ tí mo fi dáǹsì yẹn, ọjọ́ tó ti rá invite fún wa láti jẹun, kódà Florida ò mú food nulẹ̀ tá a ra ń dáwọ́ ẹ̀mí àtàrẹ pé ọ̀dọ̀ party àǹtí Fathia a máa dáǹsì akọjá. Be careful adẹ̀ torójú ò gbọ́dọ̀ tàǹtí Fathia. Ẹ igwe afúnra ẹ ọmọ ni àǹtí yẹn ṣe èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni. Mi ì feature nu fíìmù wọn rí o, àwọn náà feature mi lọ́dọ̀ mi rí o. Pé èèyàn tó bá pè é lẹ́ẹ̀kan máa dáhùn lẹ́ẹ̀mẹ́wàá ni. Ó dẹ̀ ní forgiving spirit, ó ní forgiving spirit. Ẹ lánàá yẹn apẹ́pẹ́, àwọn olórí burúkú kan bá sọ pé ó tákì àwọn ọmọ ọ̀ràn ẹrú, àwọn ọmọ oní ₦40,000 pọ̀sì wọn ló átákì owó ni. Pàṣọgọ́ gbéyẹ̀wò ẹ ọ̀gá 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 ńlá, orí ẹ wà ń bẹ̀, brọ́dà mi. Ẹ ọjọ́ orí rèé kò kúrò lọ́mọ 16 years, ó handsome dànù. Pasuma fún rẹ̀ ẹ handsome bọ̀bọ̀, ọ̀dà mi ò dàgbà. Ẹ ó di orí ẹ̀ wà ń bẹ̀, ó yàngì sí ni, ó fit ikùn, flat tummy, gbogbo ẹ̀ ó dúró re. Ọ̀gá ọ̀gá ńlá gbéṣẹ́ ọrùn yẹn, ó kọ́ di a ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Ẹ rí fún bọ̀dá mi ni ẹ tó bá máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ lákọ́kọ́ máa ń wò. Ẹ ó sọ pé òun ta góòlù járí tọrùn ẹ, ó mọye gíráàmù yẹn, ó pọ̀ ju owó ẹ lọ yálàyà, almost 400 grams, almost even over. Tábà ka ogun ẹ̀ tí ò tí máa go almost 400 grams. Ìyá wọn lọ ṣírò ẹ̀, lọ bèrè iye tó ń ta per gram gold. Bí n bá wọlé mẹ́ 1 billion mo ń wọ yẹn ló ń ṣe kí ni owó ẹ̀ ń pọ̀ sí. Bọ̀dá mi gan wo pé ọmọ yìí ṣe ẹ̀ ọmọ yìí
Tí màá go diamond.
Kò tí ì máa go kò mọ́ nǹkan. Bọ̀dá mi ń wo pé kí ló ń ṣẹlẹ̀. Ìyá ẹ wá ló wà tákì, ó máa wà tákì ọmọ ẹrú. Tó bá yẹ pé pọ́ọ̀sì 30,000 la gbé lọ sí party ni, kò ní wà tákì ọmọ ẹrú. Ẹ rí nǹkan tó dákẹ́ dunnú sí òun láyé yín ṣe rásmọ́ bọ́gẹ́nu ayé.
Wọ́n zoom ẹ̀mí wọ́n fẹ́ bọ́.
Wọ́n zoom gbogbo knuckles mi náà zoom ó díà ọmọ mi, ó clean gbogbo ọrùn lọ zoom lọ zoom bọ̀. Àwọn olòṣì wá breaking news ó díà ìyá yín wà ń bẹ̀. Ẹ party yẹn green ọwọ́. Actually mi mọ colour aṣọ tó ń mú, mi ò tiẹ̀ wá rántí béèrè àǹkárá mọ́ bọ́. Mo mọ̀ pé kíní tó fi ṣáìvì yẹn ó máa àmúrawọ touch of green, purple and wine. Ìyá wọn dáyà purple múra gbé sí ẹ Versace 18K, 18 karat gbé sí. Mo dára wégele mi kò yé yín. Àná yẹn lè, àná yẹn lè ọmọ gbàgbé òṣì. Mo ra ń buná ni, mo ń buná tọ́tẹ́ mọ́lẹ̀. Tó o bá nídìírú àwọn aṣọ yẹn, wọ́n pè mí. Kí ló ń dúró fún? Má sọ fún yín, ara yín ò ń balẹ̀. A bá sọ fún yín pé àwọn party kan wà, àwọn tó bá jẹ́ pé bí àwọn tó ti rò ẹ́ pin, bí àwọn tó ti rò pé ó lè jẹ́ èèyàn, bí kò ti pẹ́ nílùú òyìnbó. Ọlọ́run ò ní ṣègbésí ayé wa bí ìgbésí ayé gbé body sí mọ́ṣúárì tó lọ sílùú òyìnbó láti 1960. Olórí burúkú, ó wá mú wig bíi wig ẹyẹ àwòkọ. Ìyá jẹ́ lẹ́ni máa jẹ́ wo máa jẹ́ ní ẹ̀jẹ̀ play ẹ ẹ ah, kí ló dé pàṣípò bẹ́ẹ̀dẹ̀ ni wọ́n máa ń wá fún mi?
Morocco yọ̀ náà àsìkò rẹ̀.
Ooo, Morocco yọ purple.
Àsìkò birthday náà.
Èèyàn títí olóbo HIV, àwọn olórí burúkú ọmọ Gistlover report page mi pa tí màá jí láàárọ̀ ìbáyìí. Ó report, Gistlover report mi pa. Ẹ èmi ń sọ fún ẹ, you took over the blogs yesterday sir. I was so proud of you, Gbẹ̀ngà Emmanuel. Ah, irú àwọn party yẹn kò yé yín. Ó ń jẹ́ kó yẹ wọn pé ìjà wá ìjà ò sí, always guiding. Àǹtí mi ló ń ṣe nǹkan, àwa là ń ṣènáwó. Àǹtí Fathia Igua ẹ, àǹtí mi ló ṣe nǹkan, ọgbẹ́ ẹ̀kọ́ ra ń ṣe ṣàrà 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 ṣàrà. Ẹ rárẹ̀ Black Diamond ààrẹ atúlùtò fún rẹ̀, ó lọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ń dán gbogbo ẹ̀. Ah, Bí lè san ni, bí ò san ni, Yorùbá làwa o, àwa máa ń tákì gbàgbé ẹ̀. Tákì yẹn gangan gan la fi mẹni tó ṣoríire. Eléyìí ò ń ṣe alábọ́dé o, kò kí ń ṣògùn ògùn lákàyè, kò yẹ à gba tákì yẹn gangan gan, culture tiwa nìyẹn. Torí ẹ̀yin ò ní lẹ́sẹ̀ máa wò páwà tákì gbó lọ ṣé yíbò àbáwúsá, ẹ gbàgbé ẹ̀. Tó bá ti gé aṣọ àbẹ́ṣọ, ẹ filẹ̀ fún wa. Àwọn aṣọ táwa bá wọ̀, ẹ lè rí lábá, ẹ lè rí lọ́dọ̀ ọmọ yíbò. Ẹ gbàgbé òṣì, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Tákì yẹn gangan gan látàláyé bá yẹ lọ́wọ́ àwọn ìyá wa, a máa wọ damask wa, wọ́n á fi ṣe gèlè, wọ́n á mú lèsì tó jiná láti Austria igbó ayé aláyébáyé, wọ́n á gbẹ̀ṣọ̀ sí ìyá aláyé. Ẹ̀ṣọ́ àwa Yorùbá la ní. Just like kó o wọ àwọn Saudi àkólọ́ tákì àbí ìyá ẹ̀ ń ṣe èrè. Àwọn òrà àwọn Saudi ni wọ́n á wọ aṣọ gold, wọ́n á wọ bàtà gold, gbogbo ẹ̀, mọ́tò gold. Òrà àwọn Ambani ni kó wá ná tákì ògún pàyà ẹ̀, kó o sọ pé Ambani tákì tákì báwo? Ìran ò lè kó ònú poverty tó bá láwọn Ambani tákì. Bá a ṣe ń ṣe inú family wa nìyẹn nílẹ̀ Yorùbá, àwa la nìyẹn. Ẹ give me, give me cloth o, give me cloth. Ẹ na kai, na because of you I read that. Kí làrẹ ṣe ayọba wúrọ̀lá ẹ? Ah, that party go viral. Ah, àǹtí mi ò kéré nú ayé o. Ah, èèyàn ńlá ni o. Party èmi mo jẹ́ kí party go viral báwo? Ẹ ṣé rí, tí n bá jẹ́ kí party go viral, àǹtí mi ló ń ṣe nǹkan. A gbọ́dọ̀ jẹ́ káwọn aráàta mọ̀ pé àǹtí Fathia ó léèyàn lẹ́yìn, kò kí ń ṣe èrò, ó léèyàn. Wọ́n ní bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun pẹ̀yìn ìyá wò Fathia Balógun, Fathia Williams, bó o lọ́mọ ogun, bó àwọn ò mọ àti Williams àti Balógun, gbogbo ẹ̀ la máa pè yín pọ̀. Bọ̀dá mi Saheed Balógun náà dúró tán lánàá, ṣé òun fọ́ ni? Ẹ white white, bọ̀dá mi ń kán ni, ṣé òun fọ́ ni? Ṣé òun fẹ́ máa pẹ̀pìn ni? Bọ̀dá mi dúró tán, kí ló ń ṣẹlẹ̀? Nobody dey gbórí jáde. Ẹ̀gbọ́n mi dúró tán ni. Ẹ ọkọ ìyàwó gbé jẹ́ǹjì, kí ló ń ṣẹlẹ̀? Àná yẹn yá àǹtí Fathia Yasin Yasin, àná yẹn yẹ ẹ bó o lọ́mọ ogun bó o. Àwọn eléyìí ò ti torí pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin òun àtọkọ, kò gbẹ́jọ́ ọkọ ẹ̀ wá tàrí náà, tó gbẹ́jọ́ ọkọ ẹ̀ wá ta. Àǹtí Fathia na one woman wey we suppose to celebrate on a low key. Ẹ gbàgbé ẹ, she deserve it. Ó yẹ kó ti gbá on now. Èmi ò mọ bí Yorùbá kan ṣe yọ olórí bó yẹ káwọn àǹtí, ó yẹ káwọn Fathia, ó yẹ kó gbá o. Ẹ gbàgbé òṣì, kò gbẹ́jọ́ ọkọ ẹ̀ wá ta, kò gbẹ́jọ́ ọkọ, on a low key ni. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni kò ṣe party, ọ̀tọ̀ ni kò ti sọ pé ẹ mọ́rọ́ ẹ mórin àná ni ẹ̀rẹ́gbẹ́ wọn bí ẹ̀yin tẹ̀ ń ṣẹgbẹ́ yín jákujàku, ẹ̀rẹ́gbẹ́ gbígbẹ́gbí gbà gbà ẹ̀rẹ́gbẹ́. Èèyàn kan sọ pé Lizzy ṣì máa gba junction. Yasin Abímbọ́lá, ẹ̀rẹ́gbẹ́. Ó mọ̀ pé àwọn party kan wà àti 2 years ago ló ti máa dáwó ẹ̀, torí pé onífẹ̀ẹ́ oní party yẹn, ó kàn fẹ́ lọ dá. Àǹtí Fathia náà dáńsí àgbà tèmi, ó dáńsí à, àǹtí mi ó dáńsí àbàjẹ́, ó ra wọlé. Olórí burúkú àwọn ọmọ òṣì, àwọn ọmọ amẹ̀bọ Gistlover, àwọn olórí burúkú Dorcas, kò sorúkọ lébi ń pa wọn ní ẹ bó ṣe wọ́n bẹ̀rẹ̀ sí ní blog àǹtí yẹn. Àǹtí Fathia pè ràn wá sí party, dáná pè ràn lọ sọ́dọ̀ wọn. Ẹ̀rẹ́gbẹ́ yín bí ẹ̀rẹ́gbẹ́ wa bí ẹ̀yin tẹ̀ ń ṣẹgbẹ́ yín jáku ẹ́ gbìngbìngbìngbìn. Ó bá sọ Lizzy ní ó sọ yànnù yálàyà ẹ̀. Ó rí pé online personality mi yàtọ̀ sí real life. Ẹ gbàgbé o, wọn ò dìbò fún wa o, àdẹ̀wọlé ìbò, àwa ò ṣe politics o, bọ̀ gbàgbé, everybody jọ máa jókòó sáyà rẹ̀ ni o. Àwa ń represent face Yorùbá dáadáa, à ń jẹ́ káyé mọ̀ pé Yorùbá ò kì í ṣe oníbàárà. Ẹ gbàgbé ẹ̀, Yorùbá, ìran Yorùbá à ń ṣe oní àwa gan tó ti lé tọ̀ níwá. Ẹ gbàgbé òṣì. Ẹ jẹ́ ń parí case ọmọ òṣì àná yẹn. Ó mu àbí òmu ẹ̀yìn ọmọ Ọlọ́run, ó fẹ́ mu pa ni. Ó yẹ àǹtí Fathia o, àǹtí mi, ojú òní tiẹ̀ láéláé. I love you. I will continue to celebrate you. Thank you for standing by me. Torí pé ńgbà tá a ṣe party oriental yẹn, a mọ̀ pé irú yín máa yọjú, a rò pé yín náà máa sá bí àwọn kan, ṣùgbọ́n ẹ sá, ẹ dúró tán. Ìyẹn jó kó yé wa pé abiyamọ tòótọ́ ni yín. We celebrate you. Warriors, ẹ tí ì dé page àǹtí Fathia kẹ́ lọ celebrate yẹn. After this show, I want you to put up all our pictures.
And celebrate. And don't just put up her pictures. Put up her picture and her husband picture. Let's celebrate two of them. They've lived a good life. They are legend. They've done well for us in the society. They've put smile on our face. Àwọn ò kì í ṣe àwọn tó ń gbẹ́jọ́ àwọn tí ò ṣẹ̀ wá. Àwa ò gbẹ́ àwọn tó ṣẹ̀ wá gan bá ti treat fọkọ̀ pọ́n bí. Àwa ò gbẹ́jọ́ anybody lọ anywhere. So, Aunty Fathia, I will continue to celebrate you. I will continue to celebrate you. I continue to celebrate you. I continue to celebrate you. Bá mi gbé fídíò. Where is the manager? Kó fún mi ní fídíò tá à ń ṣe lọ lánàá yẹn, fídíò àwọn amẹ̀bọ yẹn dànù.